Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ojúmọ́ ti mọ́ ẹ̀ka ládé ayé. Ojúmọ́ ti mọ́ ẹ̀kọ́ onírìṣà ọbẹ̀ ní ìtàn Adéyẹyè. Babátúndé Ògúnwùsì mo mọ̀ kí yín. Ìgbà rẹ̀ sàn wá, ìgbà rẹ̀ wù wá, ìgbà rẹ̀ tó ń dùn kó má ṣe kan. Ọba Ògúnwùsì mo kí yín. Ọmọ ayíkítí ogun ní kẹ́sí. Ọmọ tí rí ogun mà ní bàbá o. Ọmọ wúrà ọlá ọkọ Naomi aládé ayé. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì mo kì í. Ìbà lónìí o. Rẹ̀mí lẹ́kún mo rí ìbà lọ́wọ́ lọ́wọ́ bá kí n tó ṣeré. Ẹ̀sùn pé mo wá forí balẹ̀ lọ́dọ̀ bàbá aládé ayé. Ọbọ̀ nírìísà. Ẹni ìtàn Babátúndé Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Ògúnwùsì ní kẹ́sí lọ́wọ́. Orí ẹ̀ǹdẹ̀ ni bàbá, ẹ má bínú pé mo bá yín láyé, mo pè yín lọ́kọ̀ọ̀kan là fi pè ládéládé. Bàbá mi Ọ̀jájá o, àrólé Odùduwà funfun nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́. Igbákejì Àdìmúlà, ó kọ́ la fi pa àwọn ìjòyè, mo súnmọ́ lébè méje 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 méje. Òní àgbáyé mo jìnnà sí ọlẹ́bẹ̀ mẹ́fà. Wọ́n sọ párábà fi lọ́ba pa àwọn òtórí òfin rárá. Èyí ló jẹ́ ń forí balẹ̀ lọ́dọ̀ bàbá, bàbá mi Onírìṣà. Ó bẹ́ ní ìtàn Babátúndé Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì ọmọ wúrà wọlá ọkọ̀ Naomi. Wọ́n ní mọ́ pé báwo olúgbọ́n kọjí re, bó bá wà rẹ̀ ìsà kọjí re. Bọ́ládé ayé bá ti jí re, Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì àbùsẹ́bùsẹ́. Àrólé Odùduwà ni o, ọmọ Odùduwà lọ jájá jẹ́. Ọmọ ayé kí tí ogun mẹ́tì rí ogun ni bàbá. Mo kíjòyè lọ́tún, mo kíjòyè lọ́sì. Mo kí gbogbo onífẹ̀ẹ́ òǹdáyé pátá níbi ojúmọ́ tí gbé mọ́ wá. Mo kí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá pátápátá. Aládé ayé náà ni wọ́n mọ̀ ké o. Onírìṣà. Bàbá mi, mo tún gbé kíní ọ̀hún débi sẹ́. Èmi ní Rẹ̀mí jàǹtọ̀ mọ̀ yálera kẹ́bà jẹ́ ló bọ́ máa bí kẹ́sẹ̀ là jí níran ni. Ọ̀pọ̀ onírìṣà Babátúndé Ògúnwùsì náà ni máa ké sí. Igbákejì Àdìmúlà. Wọ́n ní mọ̀ kí bàbá pẹ́ kú palẹ̀ mọ́ lọ́jọ́ de tó ń bọ̀ lọ́nà. Bàbá mi wọ́n ní délé bàbá ẹ̀yìn, wọ́n ní kí yín délé. Ta ni mí tí mo tó korí adé? Ta lèèyàn tó bí mi tí mo tó kọ jájá? Àní ta ni bàbá mi tí mo tó kọ Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì igbákejì Àdìmúlà? Èmi ò rẹ́ni tó lè kì í yá tán o, mi ò rẹ́ni tó mórí kì í bàbá tó bí ọlọ́mọ tán. Ṣùgbọ́n jẹ́ ń sọ yìí tí mo lè wí, bàbá mi Ọ̀jájá. Ọkọ Naomi àpọ́nbẹ́pọ̀rẹ́ bàbá ní ìpín Naomi olúwa ṣe yí kú jẹ́. Ọmọ wúrà ọlá o, ìyá ọba tí ó sílé ayé mọ́. Ọ̀run dẹ̀dẹ̀ kó bá ń dẹ̀lẹ̀ fábíàmọ́ tó lọ lọ́rùn ọ̀run rẹ̀. Màmá mi wúrà ọlá, ibi tó bá ti wà lẹ́rẹ̀ ni. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, àníbi tí mo tún wà lọ ni mo padà sí ọmọ ìyá líra.
Ní pẹ̀lú rẹ̀ àrólé Odùduwà, ọmọ Odùduwà. Mo délé àwọn bàbá tó bí ọlọ́mọ, wọn ò mọjọ́ tó jẹ́jọ́ ogun. Wọ́n jẹ́ ó yé mi wípé ọjọ́ kìíní ogun ni nílé Ọ̀jájá aládé ayé. Ó bẹ́ẹ̀ ní ìtàn ní rìsà. Wọ́n jẹ́ ó yé mi wípé ọjọ́ kejì ogun ni nílé ọba mi Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Ọládé ayé
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.